واليمن والإيمان في قسماته.
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, báwo lẹ jí sí láàárọ̀ yìí?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alájà, ṣé kò sí nǹkan tẹ́ fi pé á lè kéwú láàárọ̀ yìí?
Rárá, kò sí nǹkan ò, kó ba lè fi dáná ni. À, ìyàlẹ́nu ló jẹ́ fún mi láàárọ̀ yìí tí mo rí àwọn Mùsùlùmí tán kíra wọn kú ọdún. Ṣó tọ́ súnà ni?
Ọdún wo ni? Ṣé ọdún àwẹ̀ ni àbí ọdún iléyá?
Ọdún iléyá lọ́hùn-ún, Noel àti Janvier nítòsí níbí.
À, ọdún wo lẹ́yìn tún gbé wá yìí? Ṣé àwọn Mùsùlùmí tún kù ní òkùnkùn báyìí ni?
Ọdún táwọn baba ńlá wa ti ń ṣe náà ni.
À, ọ̀rọ̀ yín ti yé mi báyìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ká lọ dọ̀dọ̀ àfáà wa Anas ká lè tàn mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí.
Dáadáa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ohun tó mú wa dọ́dọ̀ yín ni pé Mùsùlùmí kan kíra wọn kan kú ọdún Noel àti Janvier, ǹjẹ́ ó yẹ bẹ́ẹ̀?
Rárá, kò yẹ bẹ́ẹ̀ fún Mùsùlùmí kan kó máa kíra wọn fún kán kú ọdún Janvier àti Noel. Àti pé ọdún méjì ni Ọlọ́run fún wa kí a máa ṣe, ọdún Àwẹ̀ àti ọdún Iléyá. Ànábì Muhammad
Sallallahu alaihi wa sallam.
Ó ní man tashabbaha biqawmin fahuwa minhum. Ẹni tó bá fi ìṣe kan fi jọ ìjọ kan, yóò máa bẹ nínú wọn ni ní ọjọ́ gbèǹde. Gbogbo àwọn títí ń ṣe ọdún Noel àti Janvier, wọ́n ṣe ọdún wípé wọ́n bí Ọlọ́run, wọ́n ṣe ọdún wípé èèyàn lọ́lọ́run. Ọlọ́run sì wí ní Al-Qur'an wípé lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ọba mi Allah kò bímọ, èèyàn kan ò sì bí. Kò sí nǹkan kan tó jọ, kò sí nǹkan kan tó ṣe déédéé rẹ̀. Nítorí ẹ̀, ẹ jẹ́ á jìnnà sí àǹpalẹ̀mọ́ ọdún Noel àti Janvier, ká sì fi tọ́ àwọn ẹlẹgbẹ́ wa létí wípé kò sí ìlànà kankan níbẹ̀. Gbogbo ẹni títí ṣe Allahu Akbar pẹ̀lú La ilaha illallah, Ànábì ṣe léèwọ̀ kó máa bá àwọn ẹlòmíì ṣe ọdún tó yàtọ̀ sí ọdún Islam.
Ẹ ṣeun, jazakumullahu khairan.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa àti àwọn ẹlẹgbẹ́ wa, ẹ jẹ́ á fi tó ara wa létí wípé kò sí èrè kankan níbi ká máa ṣe ọdún tó yàtọ̀ sí ọdún Islam.
شع الهدى والبشر في بسماته، واليمن والإيمان في قسماته.
Sunna TV Yorùbá, ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam ni.